Ti ṣàdúrà fọmọ ológo ti tó.
Àwọn kan wà, arógo síwájú ológo ni wọ́n.
Ṣé tí wọ́n bá pèèyàn lólógo ọmọ, ṣé irú ẹ̀dá bẹ́ẹ̀ ó tún lè ṣẹ̀wọ̀n ni?
Má rora rẹ pin, ìrètí ń bẹ fún ìtàbẹ́.
Bá mi sọ̀rọ̀, arábìnrin, kí ló ṣe ẹ́?
Torí mo ṣe wà koríko ni ẹ, ẹṣin lòún jẹ́, ìwọ́dẹ̀ ló ń jẹ. Ẹ bí epo ló jẹ́ láṣọ àlá wa nínú ilé yìí, alálùbáríkà ọmọ nínú ilé yìí, òun lélẹ́yìí. Gbogbo tá a dà lẹ́nìí lọ́la pa àti ikú tí mi ò tí ì fojú sunkún gbogbo yín, ọmọ yìí náà ni.
Ìyá ẹ̀kọ́ ló bí mi, mi ò rò pé ó ló bí mi rárá. Kò sí nǹkan tí mo ṣe báyìí tó tẹ́ wọn lọ́rùn.
Olókìkí tó máa jẹ́ kíṣẹ́ ìkó lókìkí lẹ́nìí, ó máa tó dé bí olórí burúkú ọmọ ni ẹ, mo ti mọ̀ tipẹ́tipẹ́.
Ṣé bẹ́ẹ̀ yẹn nìyá mi? Kí ni mo ṣe gangan tẹ́ fi ń hùwà báyìí sí mi?
Ibi tí mo máa ń dúró sí láti aago 7 títí dago 12, ńgbà mí aago 1 òru kí n tó kú ò lálálẹ́ láti bí oṣù mélòó kan nìyẹn.
Ẹ̀wọ̀n tíjà àwọn èèyàn kan ní school ló nà mí, ó ní pé mo ya rúrun mi tá kọ́kọ́ mo wá wọ New York wá sí school.
Sórí ikú ti pa tíṣà náà lẹ́nìí.